Wẹ̀só dédé ilé. Ìjẹ̀bú and Rẹ́mọ connection rè wà lóde o. Ṣé mo kí dédé ilé o? Má bínú sí mi o. Ah, àárọ̀ wé. Lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mímọ́rí mo fi jáde. Ṣó wo ọ̀rẹ́ mi rè jẹ́ fọ̀. Ṣó ń dàbí fọ kí n ṣì máa sùn. Bó ń ṣe rẹ̀ tó but gbọ́dọ̀ jáde. So, fà fọ kí n jáde kálẹ̀ sọ, kálẹ̀ bára wa sọ̀rọ̀, ká dialogue together. Kéèyàn bá fọ dédé irun mi lọ pátápátá. Ó nágbára ní bó ṣe mi gbóná, omi hot yáyáyá lórí Facebook ṣó nágbára. Ọlọ́run kó ṣàánú dídẹ ni. Kí n fẹ́ sọ̀rọ̀ nínú rí, ohun méjì rí máa sọ̀rọ̀ nínú rí. Àkọ́kọ́, bí bá a ṣe mí sọ tó lórí ọ̀rọ̀ marriage ra mi pariwo, mi rò fọ speaker kan wà rè máa sọ̀rọ̀ lẹ́nu sọ̀rọ̀ débi marriage torí ṣó nǹkan olúkálùkù gbọ̀ngbọ̀ngbọ̀n ṣí dédé náà kan lẹ́mi gbóná ṣá ẹlẹ́dẹ̀ yẹ ni. Àwọn ọ̀rẹ́ mi ṣe àwọn content creators gan ẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ òótọ́, wọ́n jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ sọmi dá dédé náà pọ̀ ẹ́ dilution ti wàá pọ̀ rẹpẹtẹ èdè yẹ ni mọ́. Wẹ̀sọ́ ọmọ yẹbi.
Ẹ má kó ètò.
Ẹ̀mí gbèsè Sí fọ dàbí fọ gbàgbé fọ.
Yálà. Ẹ kó ètò.
Àwa rèé yẹn o.
Jálàáfíà ẹ wà.
Àdúpẹ́ o. Irú lẹ́mi sọ̀rọ̀ lé lórí. Ṣé lẹ́dẹ̀ wá yé mi kó tọ́ ni kìrọ̀ ni ṣí dédé náà lọ́pọ̀ mo fọ.
Ó ga.
Mírì speaker rẹ sọ̀rọ̀ lémi sọ̀rọ̀ nípa marriage ṣí dédé náà rẹ bá lẹ́mi bàjẹ́ sí lójoojúmọ́. Irú wa fẹ́ sọ̀rọ̀ lé lórí fọ àwọn content creators, àwọn content creators, àwọn rèmi ṣe kínní, wọ́n jẹ́ ká mọ̀ ọ̀rọ̀, wọ́n jẹ́ ká mọ̀ òótọ́.
Òótọ́.
Wọ́n mi create content, but at the same time ṣé wọ́n máa dẹ̀ sọ́dọ̀ òótọ́ mọ́ra wọn náwó alẹ́ wà Mọ́ ọ̀rọ̀ àmà dá sí.
Ó lágbára o.
Ṣùgbọ́n tí Aisha rẹ̀ ìṣẹ̀lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta wèé, àwọn kan mi fọ́ ṣọ́ mi create content, ṣùgbọ́n ẹni ẹ bá look deep nínú rẹ̀ àrífọ̀ ẹ̀ ṣe ṣọ́ mi create content o, ṣùgbọ́n wọ́n mi lo opportunity content yẹn láti fi prolong matter ìjà wọn. Wọ́n mi jà lóòótọ́, ṣùgbọ́n wọ́n mi lo opportunity content rán mi create láti prolong rẹ̀ so that a lè yí di owó dáadáa fún wọn, ṣùgbọ́n wọ́n mi jà lóòótọ́.
Fún wọn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n rú mo fẹ́ fàyọ fọ nígbà mìíràn, Ọlọ́run ọba kó má ṣe wá ní aláṣejù, kó ṣọ́kùnrin ẹni kó jóbìnrin, Ọlọ́run fàṣejù. Nígbà mìíràn Ọlọ́run fàṣejù Nígbà mìíràn wàá fọ òkè ìyàwó rẹ̀ dà kò fẹ́ tíṣì rẹ̀ ní lẹ́sìn.
Bẹ́ẹ̀ni, fàṣejù, àṣejù Ọlọ́run fẹ́ o. Lẹ́sìn, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó ní ọ̀nà ro lè gbé gbà káwọn ènìyàn rẹ̀ bá mi wù ẹ́ gan, wọ́n á support rẹ̀. Ṣùgbọ́n kó o bá gbé gbọ̀nà rẹ̀ tọ́, àwọn rẹ̀ lọ́gbọ́n, wọ́n wà full of wisdom, wọ́n á kàn máa wo ẹnu kéré ni. Nítorí fọ ẹ ṣe déédéé run rọmọdé bá ṣe rè mí la ẹgbà lọ, ìmí rẹ̀ máa la fọ kó o bá sọ̀rọ̀ wọ́n náà wọ́n kẹjọ dialogue together. Ìmí rẹ̀ máa bá fọ kó o nà lẹ́gbà, ìmí rẹ̀ máa bá fọ kó o fún ní body language. Ṣùgbọ́n kí wẹ́ẹ̀ bá apply weapon rẹ̀ yẹ kó lò, kí wẹ́ẹ̀ bá apply rẹ̀ kó coordinate.
pẹ̀lú ro tó mi ro fẹ́ correct onítọ̀hún fún, ṣó máa bọ́ sódì.
Bẹ́ẹ̀ni.
Mi fọ Aisha, mi fọ o saint o, mi fọ o saint nítorí fọ kí ọkùnrin bá soft nígbà mìíràn, èmi help ìyàwó rẹ̀ láti ní discipline. Ìfẹ́ ó yàtọ̀, policy ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo lè nífẹ̀ẹ́ rẹ lóòótọ́, ṣùgbọ́n ìyẹn fọ kí máa apply policy mi.
Bẹ́ẹ̀ni.
Policy ó yàtọ̀ sí ìfẹ́, àwọn èèyàn máa mi mix rẹ̀ pọ̀. Ibi ìbá ti yẹ kó o ti display policy for this is how it should be. Kó o bá ti torí ìfẹ́ ké display policy, ó sì máa padà wá di wàhálà lọ́jọ́ iwájú. Irú èmi ṣẹlẹ̀ nínú ìgbéyàwó Aisha àti Odogwu rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Odogwu ó fẹ́ ṣiṣẹ́ ọkọ, ó fẹ́ sọ for yes, I'm the husband of the house, but ẹ mọ bó ń ṣe lè ṣe nítorí fọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ti lọ ṣe, ó ti lọ hùwà rẹ̀ yẹ kó wù, ó ti lọ apply principle rẹ̀ yẹ kó apply. Kó o bá jọ kọ́ ṣó o máa dúró nídúró ọkọ.
Nídúró ọkọ, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wà á dúró nídúró ọkọ. Nínú ẹlẹ́mù rẹ kó má dúró nídúró ọkọ. Ó láti jẹ́ fọ nínú ọkàn rẹ o mọ̀ fọ omi cheat ọmọbìnrin rẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
Omi cheat rẹ wẹ́ ṣe wẹ́ wùwà wẹ́ ṣe gẹ́gẹ́ bí ọkọ.
Ewu, bẹ́ẹ̀ni, ewu wa ọkọ. Ó kẹ́ni láti dúró tán fọ́wọn ọkọ.
Òun ọkọ
kéèyàn bá dúró gẹ́gẹ́ bí ọkọ. Bẹ́ẹ̀ni,
kó nẹ́nu ọ̀rọ̀. Wẹ́ lè máa jẹ́ gẹ́gẹ́ bí fọ. Ok, wọ́n jẹ́jọ́ partnership náà, wọ́n jọ gbé business kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ̀ o lè fún ní platform ìyẹn ṣe irun kúrun nítorí fọ òfun ní platform ìyẹn fọ kó gbígbàrò mẹ́gbàdá ní kó dé gbòǹjẹ kalẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni jẹ ẹni jẹ ẹni jẹ.
Bó ṣe rí gẹ́lẹ́ rè yẹn kó o bá fún ní platform déédéé rún èso mọ́ ọ torí ẹ̀ ṣàwọn rè kọ̀ọ̀kan ní irú àwọ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ọkọ àtìyàwó rẹ̀ mi jọ rẹ̀ jọ partnership kọjọ́ mi rán social media àti mo ti rí mọ̀ rẹ̀ fọ òun rí sọ̀rọ̀ sọ̀rọ̀ òun rẹ̀ máa mi mú idea wá ìyẹn obìnrin kí platform wọn fi mi gbòòrò, ṣùgbọ́n ọkọ rẹ̀ mi gbòòwò sápò. Bó bá dé gbòòwò sápò kọ́ wá mi sọ fọ ṣé òun ní sanwó lé, òun mi sanwó lé, òun mi gbọ́ bùkátà. Ẹ gbọ́dọ̀ rí wà kó o bá ní ṣiṣẹ́ ké sọ̀rọ̀ social media wàá sì gbọ́ bùkátà ilé. So kẹ́ ẹ bá jọ dá business pọ̀ kẹjọ máa kó má dì fọ́ òkè wẹ́jọ mi jẹ́ owó sápò kan náà, ṣé ẹ jọ máa jókòó kẹjọ máa kẹ́ ẹ máa place ara wọn sórí salary. Kẹ́ ẹ bá place ara wọn sórí salary, olúkálùkù àmọ́ òun rè máa ṣe nínú ilé rè bá wa kú, rè bá wa kú, ìyá bọ́ sórí savings. Wọn iye rè kú yẹn, wọ́n lè dá sí ọ̀nà méjì àbí ọ̀nà wẹ́, wọ́n lè kàn yọ díẹ̀ nínú rẹ̀ kẹ́ mú sí miscellaneous account kẹ́ẹ̀tù ìyẹn mí nìfọ́ kí ẹ̀wọ̀n méjèèjì bá ti gbọ́ bùkátà rẹ̀ yẹ kẹ́ ẹ gbọ́, kí àwọn ìnáwó pẹ́pẹ́pẹ́ bá tún yọjú, ẹ wá lọ sórí miscellaneous account, ẹ lọ mú owó níbẹ̀. So savings á sì wà ní savings.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n for because when they run business, kó jẹ́ pé income wey expenditure and income wọ́n gbọ́dọ̀ ní calculation.
Wọ́n gbọ́dọ̀ ní standard base, wọ́n gbọ́dọ̀ ní foundation, nítorí kẹ́ bá set up standard base fún expedition and income and expedition, wẹ́ẹ̀ ni mo bẹ̀ ṣe mi náwó.
Náwó, bẹ́ẹ̀ ni.
So ọkọ kẹ̀dẹ̀rẹ̀, because àwọn obìnrin àyàtọ̀ síra wa.
Àyàtọ̀.
Wẹ́n lè gbè mí sórí partnership business náà yìí fọ kájọ máa run business àsọkọ àtìyàwó, kí wọ́n máa gbòwò, kémi máa fẹ́ fún. Kálẹ̀ ìbọn síta, ṣáà máa kọ́kọ́ conclude, ṣáà máa jókòó, nítorí fọ ohun bíbá lè parí, kí bá lè parí òun èmi.
Ẹ gbọ́dọ̀ bẹ, èèyàn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀.
Èmi ní báyẹn bẹ̀rẹ̀. Ṣáà jọ máa jókòó fọ òkè ìrún àfẹ́ ṣèwé owó rò máa mú wa. Kó lè jẹ́ fọ nígbà wọn bẹ̀rẹ̀, wọ́n mọ̀ fọ máa tó yẹn, ó dẹ̀ ti wá fẹ̀ lójú nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣé ẹ̀ máa wá tún jókòó yẹn jókòó. Dédé rún mo sọ yẹn, dédé rún mo sọ kalẹ̀ lẹ máa wá, òun lẹ máa wá apply. That is when you can call yourself a business tycoon.
Bẹ́ẹ̀ni.
Because see, if you don't know how to run a business, you just want people, èèyàn kàn fẹ́ káwọn èèyàn máa rí wọn fọ, ah, mo mi run business, ẹ lè work.
Àbí labour loss, labour loss yẹn máa bọ́ sí.
Exactly. Nígbà wo bá wọlé àti èmi àti rẹ rájọ mi run business, á ní àṣẹ láti tọwọ́ bówó yẹn ká nu anyhow.
Bẹ́ẹ̀ni.
Ah, níwọ̀n ọba àgbà bá ti yọ salary ẹni, káwa méjì ti gba salary, adé ti rí eyere èkú, eyere èkú, adé agree fọ eye báyìí rò máa bọ́ sí savings, eye báyìí rò máa lọ sí miscellaneous, ló bá tán.
Bẹ́ẹ̀ni.
Nínú salary lórúkálùkù wá gbà, òun rà máa fi gbọ́ bùkátà lórí ilé, káàdé máa gbọ́ bùkátà lórí àwọn ọmọ.
Ilé, bẹ́ẹ̀ni.
Nítorí fọ
Ó nágbára.
Nítorí fọ kí ó má bàa sí aáwọ̀, kí wọ́n bá lọ bó ṣe yẹ kó lọ, ọkọ àtìyàwó wọn á padà wá dàbí ọ̀tá ara wọn.
Bẹ́ẹ̀ni, ṣíjà máa máa ṣẹlẹ̀ lójoojúmọ́.
Irú èmi ṣẹlẹ̀ nínú marriage Aisha tó dogun rẹ̀ yẹn.
Ojoojúmọ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n mi run platform yẹn lóòótọ́, owó mi wọlé, ṣùgbọ́n owó rẹ̀ mi wọlé, wọ́n apply good wisdom and principle láti fi coordinate dédé income and expenditure wọn. Lóòótọ́ Aisha fọ òun ti di born again, but one thing ro máa understand fọ, kó o bá fọ ìwọ born again, o wá submissive sọkọ rẹ, fine, irun ẹ̀dá irun àmì sọfọ kò ṣe mẹ́rin yẹn, ṣùgbọ́n rẹ̀ wà níbẹ̀ fọ the foundation of the problem, the issues, both of them still need to sit down, kó address rẹ̀, kó dẹ̀ correct rẹ̀. Kó bá correct rẹ̀, kó bá tún yá, the same situation, the same story rán tún máa já sí.
Bẹ́ẹ̀ni.
Nítorí fọ ẹlẹ́rùn ara ni dédé ẹni, ẹ̀jẹ̀ rẹ̀ mi ránù rárá ẹni. Kó bá mi gbà, kó bá mi gbà, kó bá mi sọ fọ because of submission, òun ti wà submissive, òun ti wà submissive, òun ti wà submissive. Kó bá mi gbà bẹ́ẹ̀ yẹn lọ, tó bá dé stage kan, wọ́n tún ṣì máa, the same thing tún ṣì máa ṣẹlẹ̀, wọ́n á tún pariwo síta. Why tí wọ́n kọ́ kúkú jókòó, kọ́ wo ibi tí issue problems wọn wà, kọ́ dẹ̀ face rẹ̀, kọ́ dẹ̀ wá kọ́ wá solution.
Wọ́n wà kọ́ jẹ́
Wọ́n fọ kọ́mọ́ ìyá méjì Kọ́mọ́ ìyá méjì bá tẹ̀léra wọn wọlé, kọ́ rẹ́rìn jáde, kọ́ lọ ṣe níbẹ̀.
Bẹ́ẹ̀ni, kán yanjú rẹ̀. Èso tọrọ níbẹ̀.
Ṣán lọ tọ̀ra wọn jẹ.
Èso kọ̀ọ̀kan àmọ́ tí wọ́n lọ tanra wọn. Kán bá bọ́ta, kán lè jù kójú wọn lé.
Kójú wọn lè kọ́ lé mọ́ ẹ̀, ṣán gbára wọn ló tọrọ. Irú èmi ṣẹlẹ̀ kan rèé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fọ irú ènìyàn bá fi àbòsí réfò tọkọjọ, ṣó máa túká gbẹ̀yìn. Kọ́kọ́ àtìyàwó bá kọ́ bá mọ source of problems wọn, kọ́kọ́ mi rí fún àwọn mi jà, àwọn mi níṣù, wọ́n dẹ̀ mọ̀ source of problems wọn, wọ́n yìí ti bára wọn sòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí fọ àwọn méjèèjì wọ́n lè jẹ́ òpè nínú problems inú ayé wọn, àmọ́ ààrẹ ní rè máa yé dáadáa kébàálẹ̀ yẹ ní kejì ayé ní kìíní ọkọ yá àwọn méjèèjì ṣọ́kàn fẹ́ bára wọn sòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa create content. Fine.
Òótọ́ ọ̀rọ̀ ìkẹdà láàárín àwọn méjèèjì, kóòtọ́ bá ti wà láàárín àwọn méjèèjì, èsì wọn bá dá wọlé, máa yọ sí rere.
Kọ́kọ́ ìyàwó bá kọ́ bá rò tọrọ bára wọn sọ, ṣó má dábàá tí fún ayé mi ṣe wọn, èmi rè sọ wà. Kọ́ bá rí òótọ́ ọ̀rọ̀ bára wọn sọ, ṣó má dábàá tí fún ayé mi ṣe wọn. Ṣé irun mi sọ, ṣé òun yé rẹ nítorí fọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi jìnnà sóòótọ́, ìwọ jìnnà sóòótọ́, àjọ mi wòra wa lókèrè. Ṣé ó máa dàbí fún ayé mi ṣọ́kọ àtìyàwó yẹn? Wọ́n wá máa jà, wọ́n máa fọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rò fún èèyàn rẹ̀ ní ṣe wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni ṣe ẹnìkankan. Kó o lè kó o tó lè fọ ẹnìkan mi ṣe ẹ́, o gbọ́dọ̀ kọ́kọ́ wo problems rẹ̀ surround rẹ̀, rí wé address rẹ̀. Issue yẹn wà níbẹ̀, wé address rẹ̀. O fọ́ kí issue kó address ara rẹ̀ fúnra rẹ̀. O fọ́ kí problem kó correct ara rẹ̀ fúnra rẹ̀. É possible. Ènìyàn rẹ̀ máa correct problems. Ènìyàn rẹ̀ máa fọ enough is enough. Àbí ọmọ yé mi?
Bẹ́ẹ̀ni, enough is bẹ́ẹ̀ni.
Mo wo
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ẹ̀mí sọ.
Mo wo fídíò Aisha rí bíṣọ́ọ̀bù kan ṣe rí àwọn méjèèjì náàárọ̀ wé rè mí rí o, mímọ̀ ọjọ́ ránṣẹ́ o, bọ̀ èyí lè pẹ́. Í odògùn í kíwé bá tètè ya correct situation rẹ̀ wà nílẹ̀ wé. Dédé ń ro mi ṣe ríyàwó rẹ̀, yóò ṣí dédé àwọn máa fọwọ́sowọ́pọ̀ káwọn máa gbéyàwó rẹ̀ travel kó lọ sinmi. Kó bá wá wà níbẹ̀, kó o bá ronúpìwàdà, àwọn á dá padà.
Àwọn á dá padà.
Bẹ́ẹ̀ dẹ̀ ronúpìwàdà, àwọn náà wá jókòó, wọn á wá foríkorí, wọn á mọ àwọn máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n níbi wọ́n níbi.
Òun náà ti máa ború.
Wọ́n ibi.
A ti máa ború ara àwọn ìfọ̀ máa gbé kóun tètè ya tèrò ara òun pa o. Kéèṣì wà ìrún mìíràn lébẹ̀yìn yọ o.
Exactly. Wọ́n wí bí re ẹni máa fìyà jẹ ènìyàn wà. Níbẹ̀ náà ni gbanigbani máa wà. Kó o bá dúró, kó o fọ ẹni wò fẹ́ fìyà jẹ. Ṣùgbọ́n tó bá rí òótọ́ lẹ́ni yẹn dúró sí, kó wọ Nígbà ìwọ mi rò ó fọ ò fẹ́ fìyà jẹ.
dúró sí, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti rérú ọkàn ẹ, ṣó o máa fa ẹnìkan dìde rí yẹn má jẹ́ gbanigbani akọ̀yà rò má dúró díẹ̀ níbi ro ti fẹ́ fìyà jẹ. Bọ̀rọ̀ ilé ayé ṣe ríre yẹn.
Bó ń ṣe bẹ́ẹ̀ ni bó ń ṣe ríre yẹn.
Bọ̀rọ̀ ilé ayé ṣe ríre yẹn. Kó o kébà sínú orí òótọ́ and orí fọwọ́ sínú orí òótọ́. Instead of you to quickly correct the situation, fọwọ́ sínú orí òótọ́ òwò jẹ̀bi o. Wọ́n kẹlẹ́bi bá mẹ́bi rẹ̀ kó mẹ́bi rẹ̀ nẹ́ kó mẹ́jọ rẹ̀ nẹ́bi wé nípẹ́ lórí ìkúnlẹ̀ bí àwọn Yorùbá ṣe ní. Ṣùgbọ́n kó o mọ̀ fọ òlẹ́bi òtún mi ṣàpá omi bùgà. Má jẹ́ mi tàn ẹ́, ṣíjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Yorùbá fọ ṣíjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nítorí fọ ẹni omi gàpalẹ̀ lórí ẹ̀ ń ṣòpè orí rẹ̀
Bẹ́ẹ̀ni.
Kó o bá kọ́kọ́ àtìyàwó kó bá lè bára wọn sòótọ́ ọ̀rọ̀ kí dẹ̀ wá kù.
Bẹ́ẹ̀ni. Èsùn kankan.
Dẹ̀ sí
Káàrin wọn káàrin wọn bá káàrin wọn. Bẹ́ẹ̀ni, káàrin wọn bá ti tò. Ó ti tán. Káàrin ọkọ àtìyàwó kan bá wà, káàrin wọn bá ti tò. É dà rárá, wọ́n ti tú di ara wọn ìtàrí.
Kó o bá ṣẹ̀ mí kí n bá ṣì mí pè ẹ́ kí mi sọ̀rọ̀ ẹ, ìfẹ́ rẹ̀ ṣì wà níbẹ̀.
Ọjọ́ ni mo bá ti wá sọ fọ kó jèrè ọ̀rọ̀ nára mi, kó ṣàpè wọn bá fẹ́ sọ kó sọ, kó máa bá tiẹ̀ lọ, kó mọ̀ fọ èdè sọmọlúàbí kankan, mo ti yọwọ́, mo ti yẹsẹ̀.
Èdè ààrẹ, bẹ́ẹ̀ ni, àbùkù tí ń wọ̀ rè.
Àbùkù ti wọ̀ dédé mírìírun kúrun dédé mo dẹ̀ rí àbùkù rí dédé náà. So
Ọ̀nà agbára.
Ṣé òní tó bó ń ṣe ní láàrin ọkọ àtìyàwó rẹ̀ yẹn, ṣé kó bá nìfọ wọ́n lè bára wọn sòótọ́ ọ̀rọ̀, èmi rí ìfẹ́ kankan níbi ajẹ́fọ̀ ìfẹ́ yẹn ti mi tán.
Ó ti mi tán, ti mi tán.
Nísẹ̀yìn, because kọ́kùnrin ẹ̀ bá wà káàfọ̀ Aisha ẹ̀ ṣe dáadáa, ẹ má jẹ́ ká tànra ẹni wọ́n fọ kí ọ̀rọ̀ bá dé bí òótọ́ ọ̀rọ̀ ṣáà máa sọ lóòótọ́.
Máa sọ, bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, Odogwu àfọ ẹnẹsùrù onẹ́sùrù nígbà kan pẹ̀lú Aisha, onẹ́sùrù nígbà kan, ṣùgbọ́n òun rẹ̀ mọ ìdí sùúrù rẹ̀ nítorí fọ kó o bá mi kó o mi ṣèràn kan, kó o fi fọ ìran omi ṣe yẹn ó péré é pè di ọ̀dà wọn, ó ṣeé ṣe kó máa yẹn sùúrù, àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí nínú ọ̀rọ̀ ìyàwó rẹ̀ fọ lóòótọ́, content creator ra àwọn méjèèjì jọ jẹ́, àwọn jọ mi create content. Òun ń gbà mí, òun lòun máa mi mú àwọn oríṣiríṣi àbá wá.
Àbá wá, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kí àwọn ènìyàn máa wò fọ́ Aisha ẹ̀ ṣe ọmọdé pátápátá ní ọgbọ́n orí rẹ̀ ẹ̀ pọ̀.
Ẹ̀ pọ̀, bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n orí rẹ̀ pọ̀ nítorí fọ́kọ́gbọ́n orí rẹ̀ bá pọ̀ díẹ̀, kó lè pọ̀ díẹ̀, kó tiẹ̀ ní wisdom díẹ̀. Irú ọkọ rẹ̀ ṣe ń lẹ́nujọ́ mẹ́ta wèé ẹ ní hit rẹ̀ tó bó ṣe hit rẹ̀. Nítorí a mọ̀ bó ṣe máa apply wisdom, a mọ̀ ọ̀nà ro máa gbà. Kọ́kùnrin bá fọ́ òun fẹ́ tọ́jọ́ rẹ̀, èdìgbà ro bá bẹ̀rẹ̀ sí ní tí ara ẹ̀ into pieces, kó bẹ̀rẹ̀ sí ní ṣe no ẹ ṣe gba ẹ̀rọ máa rí favour. Àwọn principle kan wà ro gbọ́dọ̀ apply gẹ́gẹ́ bí kò fi maturity apply rẹ̀, everything dẹ̀ máa ṣe kíni kó máa normalize. Nítorí àwọn ọkùnrin rẹ̀ rí yẹn, wọ́n máa mi wo àwa obìnrin, wọ́n mọ̀ bí ọgbọ́n wà dé, wọ́n mọ̀ quantity ra lè ṣù, wọ́n dẹ̀ mọ̀ quantity ra lè swallow. So kọ́ bá ti gbé wá sórí wọn, wọ́n mọ̀ bí wọ́n mọ̀ limit ìwọ̀n lè fi lọ wá.
Bẹ́ẹ̀ni, rúra, bẹ́ẹ̀ni.
Lè gbà. Kó o bá ti sọ fún wa nílé ọkọ kéèlè ẹ̀gbọ́n tẹ́lẹ̀, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ní wá wisdom níbi tí wisdom wà, kó bẹ̀rẹ̀ sí ní fi kúnrẹ́ èrò òní ẹ̀.
Òun láti wise, òun láti wise dáadáa. Kéèyàn bá wise wà yìí, wọ́n máa fi irun rẹ̀ ṣe kinní gan, máa fò máa lọ́nìyàn.
Káwá fọ irun àmì sọ̀wé, the only thing for ó ṣẹlẹ̀ sí ìdílé kan, but àmì sọ generally, nítorí àwọn ọkọ àtìyàwó mi rẹ̀ wà, wọ́n mi pass it through the same thing or èyí tó tún worse jù yẹn. Kí ọkọ rẹ̀ bá nífẹ̀ẹ́ rẹ̀, má wo level ìfẹ́ ro ní sí ẹ. Ṣọ́rọ̀ mi yẹ kó o máa fi Kó o máa fi tẹ̀lójúmọ́lẹ̀ ń ro máa wò fọ ìfẹ́ ro ní sí rẹ̀ kí wọ́n ṣe lè ní more wisdom láti fi ṣe kíní, láti fi embrace ìfẹ́ yẹn, láti jẹ́ kí ìfẹ́ yẹn
Ó yé mi. Kó fẹsẹ̀ kó múlẹ̀ dáadáa.
kó Múlẹ̀, kó dẹ̀ ní kó nítumọ̀. So that tí àwọn obìnrin mìíràn bá rí ẹ àti wo àtọkọ rẹ̀, wọ́n á rí fi ṣàríkọ́ṣe. Nínú fídíò mi kan, mo sọ, mo fọ àwọn ọkùnrin, àwọn náà ní duty tiwọn láti ṣe kíni, láti perform, láti deliver fún àwa ìyàwó wọn, ṣùgbọ́n wọ́n expect more from us, which is right, nítorí àwa obìnrin ra nẹ́lẹ̀ kó bá tò látọwọ́ ẹni ni Kéde tún tó náà, àwa náà ẹ̀rọ máa blame.
Àtọwọ́ ẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So
Obìnrin rẹ̀ lẹ́lẹ́, obìnrin rẹ̀ lẹ́lẹ́ kẹ́ ètò ìlera rẹ̀ dáadáa. Kò ń bà tí wọ́n bá ti lè rọ̀ látọwọ́ rẹ̀ wáyé, ó parí o. Obìnrin rẹ̀ lẹ́lẹ́ o láti fi ṣètò rẹ̀ dáadáa. Kó bá ti lè rọ̀wọ́ nọwọ́, ó parí rẹ̀ yẹn.
So àwọn rèé rò fọ lábẹ́ bó ti ń kò rí, kọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, kó bá jóbìnrin rẹ̀ lẹ wisdom, wàá mọ bó ti máa máa wùwà rí ìfẹ́ yẹn àfi máa pọ̀. Rán máa àwọn èèyàn mi rè mí rè ẹ̀ náà tó kéré gan, wọn á rò fọ ṣó ò lọ dé sínú ìgò gẹ́gẹ́ bọ́kọ rẹ̀ ṣe máa mi sọ fọ wọn mi sọ wá. Wẹ́ẹ̀nì ìdí láti dé ọkùnrin sínú ìgò wẹ́ẹ̀nì ìdí rẹ̀ kọkùnrin bá nífẹ̀ẹ́ rẹ̀ bó ṣe máa rí lóòótọ́ rẹ̀ yẹn. Ṣùgbọ́n ó máa mi yà mí lẹ́nu kí n bá mi rí àwọn obìnrin ẹgbẹ́ ẹnìkan bá mi sọ̀rọ̀ rẹ̀, nítorí fọ káàbá rọ́kùnrin rẹ̀ ní fìyà jobìnrin, àwọn obìnrin ẹ̀wẹ̀ náà rà máa bọ́ síta rà máa fọ ṣó mi fìyà jẹ. Kó o bá wá rírè fẹ́ràn ìyàwó rẹ̀, kémi criticize fún kí wẹ́ẹ̀mí try like, what are you trying to do?
Bẹ́ẹ̀ni.
Ṣé ṣó mi try láti ta ọkọ yẹn nínú bò fọ bó ṣe mi fẹ́ràn ìyàwó rẹ̀ èdà tó ti pọ̀ jù, ó kẹ́pẹ́rẹ́ rẹ̀ nóbìnrin kó o fọkọ ké máa expect from ọkùnrin yẹn kó nífẹ̀ẹ́ rẹ̀, ké bá lè nífẹ̀ẹ́ rẹ̀ tó bó ṣe fẹ́ kínú rẹ̀ dùn for yes, ọkùnrin rèé, ọkùnrin rẹ̀ omi bá gbé, ọkùnrin rẹ̀ ò fẹ́ lògbèsí ayé rẹ̀ pẹ̀lú kéèmì ṣe pẹ̀lú ọkùnrin rẹ̀. Ìfẹ́ là kọjá òfin.
Bẹ́ẹ̀ni o.
Ṣó nǹkan jẹ́ give and take, give and take. Kóun bá fẹ́ràn rẹ kó ṣó rẹ̀, ìwọ náà ọ̀nà ro má gbà ṣó tirẹ̀, o gbọ́dọ̀ wà kó ṣó tirẹ̀ náà. Kó o bá lè máa kó bá lè ṣe, kó o bá lè máa àdírẹ́sì rẹ̀, wé ní àdírẹ́sì rẹ̀, because dédé bí Àyíṣà, dédé bí ro ti fọ́ọ̀lù rẹ̀ yẹn. Irú o bá máa sọ kí dédé public gbogbo àgbáyé máa fetí gbọ́. Kó o bá jóbìnrin rẹ̀ ní wisdom wé ní sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí ro sọ́ra everybody gbọ́, òun rán máa fi ṣe kí ni rán máa fi dájọ́.
Òun máa dìmú, bẹ́ẹ̀ni.
Kọkùnrin ẹ̀yẹn kó bá lè ti kìpọ̀n rí rẹ ní behind the camera, àwa gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwa gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, rọ́bà, bẹ́ẹ̀ni, rọ́bà sọ ìta àwa gbọ́.
Ro sọ rẹ̀ gbé sórí kámẹ́rà rà gbọ́.
Bẹ́ẹ̀ni, ìyẹn kẹran má dìmú, ìyẹn ran wọn ènìyàn má dìmú. Tó tó ilẹ̀ èèyàn láti lo wisdom, èèyàn láti lo wisdom rẹ̀ dáadáa. Kéèyàn tó bọ́ sórí
orí ayélujára.
Ayélujára kó tó lè sọ̀rọ̀, ó ní láti rò dáadáa dáadáa, because irun ọba sọ wáyé ẹ ló mú rẹ kẹ̀lé, ó má bọ́ wọn bọ́ débi náà jẹ́.
Exactly, because
èèyàn láti jẹ́ kó rúwọ́ òun pé o.
Wọ́n mọ̀ ẹ́, wọ́n ní wálé rẹ̀ wá béèrè fọ́run òsọ yẹn bó ń ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Irun òsọ ràn gbọ́, òun rán má fífẹ́ sí. Kọ́ máa drag rẹ̀, wọ́n á drag rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irun yẹn wọ́n máa fi drag rẹ̀ rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Nre ṣe jẹ́ fọ nígbà mìíràn social media in-law ẹjọ́ orí ìtàgé ni ìran bá ríran máa fi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìran bá rí wa.
Ó lè má jẹ́ reality gangan rẹ̀ yẹn, ṣùgbọ́n ràn rí rẹ̀ yẹn, ìran máa fi dájọ́ rẹ̀ yẹn. Wọ́n ṣe máa mi sọ fún òun máa bá máa gbé jáde, máa caution ara rẹ̀, máa meditate, kó o bọ́ síwájú kámẹ́rà kí wọn náà sọ kó gbọ́, kó tó wá tún sọ fún gbogbo àgbáyé, nítorí ro sọ òun rán máa fi dájọ́.
Òun ni o, òun ni o, òun ni o. Èèyàn láti ṣọ́ ẹrún rẹ̀, kéèyàn dẹ̀ mọ̀rún máa sọ jáde.
Fọ wẹ́lẹ̀ fọ ìwọ ìyàwó alágbájá náà yìí, everybody ti mọ̀ wọn ẹ̀nà kó àtìyàwó déédéé gbàrò bá bọ́ síta, ṣé o máa drag rẹ̀ to the mud? Nígbà ó bá drag rẹ̀ to the mud, ṣé àwọn rẹ̀ bá àwọn online lọ àbáwọn rẹ̀ gbọ́ rẹ̀ máa bẹ́ẹ̀ máa mú omi kan máa bẹ́ẹ̀ máa ṣan mud náà kúrò.
Wọ́n máa bọ́ máa, bẹ́ẹ̀ ni.
Kó bá lè máa ṣàn kọ́ra yìí ṣàn, wọn àkọ́kọ́ drag wọn náà nà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí wọn bá rí ọ̀rọ̀ social media ó dàbí ọ̀rọ̀ ọmọdé ni. Ọmọdé will go by what they see.
and what they hear. That is exactly how it is lórí social media. They go by what they see, because wọ́n ní wálé rẹ̀ wá bèrè bó ti jẹ́ gbọ̀ngàn, wọ́n mi ṣe bí ìwọ̀n ṣe mi pé wọ́n ní online in-law rẹ̀ yẹn, online family.
Ó lágbára. Orí social media ibi wọn máa jókòó sí 24 hours.
Àbí?
Wọ́n ṣáà máa wòran, kọ́ ṣáà máa wòran máa dá sí, kọ́ lè wòran máa dá sí, kọ́ lè ẹlòmíràn gan social media gan ó ti dá lé wọn rú.
Rẹ́kẹ̀rẹ́kẹ̀.
Nígbà ó ti dá lé wọn nígbà jẹ́ fọ wọ́n ní kóra wọn níjàánu, wọ́n dẹ̀ ní fọwọ́ ara wọn kọ́ ra tuntun lé ara wọn ṣe, àfi gbọ́n bá gbéra wọn wá ta wáyé òun wọn má tó mọ̀ fọ bóyá àwọn ń bára wọn mi jà. Lẹ́yìn ọ̀ṣẹ́ dáadáa o ní ilé ọkọ rẹ̀ o.
Irun kan ṣoore lè mú Aisha survive lórí marriage òun àtọkọ rẹ̀. Lóòótọ́ ó ti fọ òun ti di born again, fine, mo accept bẹ́ẹ̀, but ó ní the mentor, ó ní the mentor rẹ̀ jẹ́ fọ́ ó ní high wisdom. Ó ní high wisdom, ó dẹ̀ ní good personality.
Létí bẹ́ẹ̀ ni.
Rẹ̀ jẹ́ fọ́ kó kọ́kọ́ kó bá mi kó tó ṣèràn kàn ìyẹn á lé advice rẹ̀. Kó dẹ̀ rí fọ mentor rẹ̀, òun náà ní home o.
Aisha ó ìkéré.
Torí Ọmọdé ni.
Torí fọ ó ìkéré, torí ọmọdé ló ń ṣe jẹ yẹn, ó máa èso kan kó má hàn nù ìwà rẹ̀, tó òun èèmù hàn nù ìwà rẹ̀ yẹn dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Tó ọgbọ́n nǹkan máa dẹ fún gbé Ọlọ́run á fún lágbára Ọlọ́run.
Lágbára Ọ̀nà irun èyè ẹlòmíràn fọ gẹ́gẹ́ bí irun àti sọ síwájú fọ, àti ọkùnrin jẹ̀bi o àti ọkùnrin jàre o, orí obìnrin náà rọ máa mi dà sí.
Orí òun ni.
Irun rẹ̀ máa jẹ́ kóbìnrin yàtọ̀ sí Aisha àtàdógún, obìnrin rẹ̀ bá ti fọ̀ wà nábẹ́ ọkùnrin, ó gbọ́dọ̀ ní wisdom, kó dẹ̀ wà extremely careful.
Careful, bẹ́ẹ̀ni.
Nítorí fọ ká bá fọ ká máa wo fídíò wọn láti bẹ̀rẹ̀ dópin, ẹ ṣe fọ àrífọ́tì òdògùn náà, àrífọ́tì òdògùn játijàti, but nítorí fọ ojọkùnrin àti pé òun náà ó ti ṣe kíni, ó ti fi sùúrù, ó ti show element of sùúrù síwájú rẹ, everybody ti rí, rẹ everybody ti rí. So ó ti fi cover gbogbo àṣìṣe títí rẹ̀ náà. Ẹ sì fọ bóyá òun náà perfect, ṣùgbọ́n tí Aisha, nítorí fún Aisha jẹ́ obìnrin, ìwọ́rọ̀ jẹ́ kó wà submissive, káwa ká online in-law kọ́ máa wá rí fọ, kọ́ máa wá rí fọ, ah ah, èmi ṣe ẹrú náà, èmi ṣe slave rẹ̀, why are you enslaving her? Kó wá jẹ́ káwọn èèyàn máa jà fún ẹ. But ẹ̀rí wà, ìwọ gangan ro mú ọkọ rẹ, ro ṣe kíni, ro drop rẹ dà, kó drag rẹ, torí bó bá ṣe fọkọ rẹ rí òun rẹ, èèyàn má gbà fọ bó ń ṣe rí rẹ yẹn. Àwọn ọ̀rọ̀ rẹ yẹ ká kó máa sọ, kó máa sọ, wé gbọ́dọ̀ máa sọ.
Kó máa jábọ́ lẹ́rù wọn, wọ́n máa sọ ní
Ìwọ ro rí, ìwọ ro rí, ro fọ tẹ ẹ̀ nọrùn n ò máa ẹnu òfẹ́ fẹ́rẹ̀ yẹn. Ìjọ ro èsì level ìwé ro lè kà, èsì level calibre lóró lè wà. Kó o bá fẹ́ ẹni títí rí, o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ surrender sí under umbrella rẹ̀. So kó o gbọ́dọ̀ ro fọ tẹ́ ẹ̀ nọrùn, wé gbọ́dọ̀ padà wà máa ṣàlàyé fún wa fọ ká no, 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 ibiro gẹ́yìn ibiro ti mísì rẹ̀ rẹ̀ yẹn. Nítorí àwọn ọkùnrin rẹ̀, ìjọkùnrin ẹgbẹ́ rẹ̀ gan, wọ́n á rí gẹ́gẹ́ bí fọ kí bá yẹn wà, ká má ṣe wá sọ fọ àwa obìnrin, nítorí pé kí ni example rere, àwòkọ́ṣe rere ò yẹ ká máa jẹ́, nítorí àwọn rẹ̀ ṣì ní bọ̀ lẹ́yìn kan máa wọnú gbéyàwó, wọ́n gbọ́dọ̀ máa rí játijàti rádaràdà.
Bẹ́ẹ̀ni.
Dédéré bàjábàṣà ẹjọ́ ṣe behind the camera, wọn ò bá ti múra kó ti gbé kámẹ́rà sókè wá yìí, ṣó yẹ kó máa sọ fọ, kó máa kó, in fact kọ́kọ́ rẹ̀ tún máa fọ ẹ má dáná ohun o, omi ṣe bí angel ẹ, ẹsẹ̀ ni èmá dìbọ́ǹkì rẹ̀ nítorí fọrun àríre yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Wé nẹ right, ó lè ti bú ọkọ ẹni, ó lè ti bú, ó lè ti ṣe, ẹ lè ti jọ búra yín o. Ṣùgbọ́n wọn bá ti mú ẹ gbé kámẹ́rà síta, kó o ti nà gbé kámẹ́rà sókè. Ah! Wé lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ kùgbàkùgbè.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Bẹ́ẹ̀ni.
Ah! Wé lè máa sọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn paramọ́lẹ̀ rẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí wọ́n kú online.
Ọwọ́ sí.
Kan bá mi gbọ́ ṣọ́ kàn máa fọ really, really, really.
Wọ́n wà Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni.
Olóòtú. Ah, lágbára o. Ah. Èèyàn láti kóra rẹ̀ níjànú.
Exactly.
Lọ́rọ̀ ìdílé lọ́kọláya, èèyàn láti kóra wọn níjànú. Àìmọye eléré ti túká gan lórí social media.
Níbi fọ wọ́n mọ̀ bọ́n ṣe máa Ọlọ́run o, wọ́n mọ̀ bọ́n ṣe máa
Gbọ́rọ̀ kalẹ̀ kọjá bọ́. Bẹ́ẹ̀ ni, ó ti òde náà ti dàrú. Ó ti àwọn ọdẹ yẹ kán bọ́wọ́ yẹn sí, wọ́n ti bọ́wọ́ yẹn sí dédé náà.
Exactly.
Bẹ́ẹ̀ ni. Ah, Ọlọ́run ọba dédé gbéyàwó ìta eré mi dàrú náà, Ọlọ́run àbọ̀wọ́ nọwọ́ sí o, Ọlọ́run àbọ̀wọ́ ṣe o.
Mo tiẹ̀ tún gbọ́ kan, mo tún gbọ́ kan rán fọ ọkùnrin yẹn, ẹ obìnrin yẹn é karùn-ún é kàwé. Lára àwọn speaker kan náà rè sọ fọ ọkùnrin yẹn kàwé, àmì obìnrin yẹn kàwé, ṣùgbọ́n ọkọ kàwé, wọ́n fọ ọkọ kàwé, ó wá but ọmọbìnrin yẹn ó jáde, ó wá láti ilé olówó, ó wá ń lo owó yẹn láti fi ṣe kíni, láti fi gbé ọkọ rẹ̀ náwó sókè, láti fi jẹ́ kí life ọkọ, because kó o bá kàwé, kó o bá sówó náà, ènìyàn mi ni. Ó wá láti lè jẹ́ kí ìwé ọkọ rẹ̀ kà, kó lè ṣe kíni, kó lè dáńsá.
Kó lè jáde, bẹ́ẹ̀ ni, kó lè jáde.
Kó lè rí dáadáa.
Ọkọ rẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó wá fi owó fi ṣe kíni, ó fi tush rẹ̀ up, ó fi owó ó fi ṣe kíni, ó fi decorate life rẹ̀, life owó ìwé ròǹkà yẹn ó wá ní mínì. Wọ́n fọ later later, ọkọ wa ṣe kíni, kíláàsì ọkọ, level ọkọ tí wá ṣe kíni, ó ti wá yàtọ̀. Ṣó ẹ mọ̀ fọ, ṣé ẹ mọ̀ fọ owó ó máa jẹ́ kéèyàn bá àwọn queen and kings máa jẹun lórí table kan náà.
Bẹ́ẹ̀ni, you dine with the kings and the queens.
Exactly. So therefore, ó ti wá jẹ́ kí ọkọ ríra rẹ̀ bẹ̀ fọ ṣóun dẹ̀mí level ìyàwó òkèrè ohun àsọkọ òun tí mi dine o with kings and queen o, nítorí fọ ní ayé kìíní lòun wà high caliber, òun dẹ̀ sì ní low caliber. Ó wá gbàgbé orísun wọn ó yòrè gbàgbé orísun, ṣó máa gbẹ.
Bẹ́ẹ̀ni, àrèmùrẹ́ sọ olótù.
Àṣẹ. So ó wá dá ọmọbìnrin yẹn nù. Irun mo ṣe fọ irun ènìyàn kó òjò obìnrin kó òjò ọkùnrin, irun kí wọn ò bá máa ṣe rí, wọn máa fi etí gbọ́ àbí wọn máa fojú rí ní online, o gbọ́dọ̀ wà careful, nítorí fọ kí àwọn online family tó bá step in, wọ́n bá step in, ohun wọn rí òun wọn máa fi sọ̀rọ̀, wọn á dẹ̀ drag rẹ̀ játijàti. Torí wọ́n mi fẹ́ kẹ́nìkan fìyà jẹ nìkan rẹ̀ fìyà jẹ nìyẹn, wọ́n á drag rẹ̀ játijàti.
Bẹ́ẹ̀ni.
Òun ló ṣe kó o tó bọ́ sí online, o gbọ́dọ̀ wà careful. Kó o dẹ̀ tó sọ story, kó o tó gbé story rẹ lọ, o gbọ́dọ̀ rí fọ story rẹ jẹ́ ní òní, nítorí àwọn speaker ro máa fún wọn máa find out, wọ́n máa make phone call. Kọ́ bá ti lè rí ẹ̀rí àrídájú, wọ́n bá gbé ẹ síta, ṣọ́ọ̀kan gbé ẹ síta, wọ́n máa drag rẹ játijàti o. So irú yẹn kọ́, irú ọmọbìnrin yẹn, kí lè jẹ́ ìpín ọmọbìnrin yẹn? Irú ro ò bá ṣe gẹ́gẹ́ bí ẹni èmóore, ṣó o máa dá padà síléèwé gbogbo gbà gbogbo gbà róró ohun mi ló fowó tún wọ́n ṣe yẹn. Ìwọ náà wà wá wo òun ò lè fi wisdom Àti wọn bá bí tọ́lọ́run fún ẹ̀ nágbára dé, ró lè fi tún ṣe, ró lè fi wẹ̀, ró lè fi ṣe kí ni, ró lè fi transform rẹ̀. Ẹsẹ̀ ni ẹ lè ṣàìtrawà transform. Kó o bá ṣe fẹ́ kí ilé ayé rẹ̀ rí ni. Anybody could be transformed at any time.
At any time, bẹ́ẹ̀ni.
Transformation can take place anytime. Ṣùgbọ́n ó wá kù sọ́wọ́ àwọn ẹ̀dá. Wọ́n irun owó bá ṣe tì, ilẹ̀ ro máa gbé.
Ilẹ̀ ò máa gbé o, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe fún owó rí ọmọbìnrin yẹn ní. Ó náwó náà. Bó bá jẹ́ tí ṣàrẹ̀ máa kọ́kọ́ máa wálé, kó kọ́kọ́ máa kọ́ ní go come 1 2 3. Ẹ ṣe irunkúrun.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìgbà ro bá sóyìnbó ránṣẹ́ máa lọ gbé dictionary kan máa wá túmọ̀ rẹ̀. No! Dédé àwọn yẹn gan pàápàá. Á sì ńgbà wẹ́mi ṣe professor. Òyìnbó ro máa sọ rẹ̀ jẹ́ fọ àwọn rẹ̀ mi gbọ́ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti mọ ohun mi sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n mọ bí ro tí mi bọ̀, wọ́n mọ bí ro tí mi lọ. Bó bá pẹ́ bó bá yá, ayé lè express ara rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Àìmọye irun ni mo fi like.
Ẹkì honey shine. Ẹkì honey shine.
Oh, honey shine. Ẹ káàbọ̀ sórí ètò, mo kí wọ́n o, mo ṣáìtì wọ́n, wọ́n ṣe o, wọ́n ṣe bá mi, mo kí wọ́n o, ẹ so è. So mo fẹ́ fàyọ fọ kí ọmọkùnrin obìnrin yẹn náà kóun rẹ̀ fọ wẹ́nàwó lọ́wọ́ ṣùgbọ́n kàwé. Òun náà lè wò fọ́ ẹni ìkàwé rẹ̀ náwó rẹ̀ ní dédé náà rẹ̀ ti pé òun fẹ́ jàre, òun fẹ́ rẹ̀ òun ṣe máa náwó òun lé lórí, àbí?
Bẹ́ẹ̀ni. Olótù. Ọmọbìnrin yẹn náà ó ṣe mistake o.
Rẹpẹtẹ.
Dédé owó rò mí ná yẹn, ó yẹ kó náà kó ti máa build ara rẹ̀.
Kó transform ara rẹ̀.
Bẹ́ẹ̀ni, kó sóun máa wá ti ṣàpọ̀nà ẹgbà. Lè má máa bá
kó lọ educate ara rẹ̀.
Bẹ́ẹ̀ni, ajá òun náà ajá náà kò bá díjọ kan. Ó ìfọ̀ náà ti ń ṣe wá yẹn. Lọ rí ọkọ rẹ̀ dẹ́ sọ fọ ẹ kàwé. Ó nǹkan ti fowó tán ọkọ rẹ̀ ṣe fọ́kọ rẹ̀ dẹ̀ tó la fẹ́ ọkọ mọ̀lẹ́ lè lórúwo. Ẹni sí dédé yẹn nù rẹ̀. Òun ẹ̀fà mọ́ ọgbẹ́ni yẹn. Ẹ máa ẹyẹ máa wòran ẹ̀mú rẹ̀ máa ṣẹlẹ̀ pẹ̀lú ohun tó ń ti ẹnu ńlá jẹjẹ. Ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ
ọmọkùnrin yẹn rẹ̀, ọmọkùnrin yẹn ìyẹn rẹ̀ gbọ̀n. Nítorí fọ àwọn ènìyàn gbogbo ohun ìbámi ṣe ẹ̀dá àwọn èèyàn ẹnu wọn máa gbé síbọ̀ tí máa mi sọ̀rọ̀ wọ́n máa mi ṣí àwọn ènìyàn lọ́nà. Ìwọ rẹ̀ máa rántí orísun lóòótọ́ òun rẹ̀ ti jẹ́ fọ́ ó ti ṣe kiri level rẹ̀ ti change, ó ti bọ́ sí high class level. Dédé àwọn ro máa meet wọn á máa fọ kéèmì ṣe pẹ̀lú literate àbí bẹ́ẹ̀ kọ́. Òun rẹ̀ yẹ kó má sọ fún ọ fọ illiterate. Ìwọ ro mi báwọn sọ̀rọ̀ lẹ́yìn kéèbà sọ láì literate yẹn òun lè mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí fọ ẹni rẹ̀ kàwé rẹ̀ sòwò. Ààrẹ ní rẹ̀ kàwé rẹ̀ gba masters ó sì mí struggle.
Bẹ́ẹ̀ni.
Ìlú wèé kan bá employ rẹ̀ kó bá wù ẹ́ kó lọ ṣe course kó gba masters wọ́n ní sanwó masters rẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ ni èmi sọ masters is just for your own credit.
Yes.
Because wọ́n lè sanwó masters. It's just for your own credit. For I'm a master degree in so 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 whatever. Ó depend le course ro ṣe.
Bẹ́ẹ̀ni.
So therefore, ìwọ́rọ̀ wa Ọlọ́run wọ́n fún àtòrí kan ṣe kan lọ́lọ́run ọba. Kọ́lọ́run bá gbé pàdé olóore rẹ̀ destiny ẹ̀ pàtì rẹ̀ ni ó ní bí romance ẹ̀ dé tí wọ́n náà bá wá tọ́nà ara nǹkan ò bá rí fọ́ ṣùgbọ́n tàbí kan wà nínú ayé destiny ẹ̀ pa rẹ̀ ìwọ náà lè ṣe é, ó lè jẹ́ fọṣọ́ Ọlọ́run gbé wọn pọ̀ láti ṣoore fúnra yín bọ́ kí wọ́n bá fojú wo àléébù tirẹ̀ kóun ṣoore àbí bẹ́ẹ̀ kọ́ kó tún wá jẹ́ fọ irun òjá àléébù yẹn rẹ̀ ló tún lọ́ọ́ fi fọ́ ní etí kó fi slap rẹ̀. Ọlọ́run fẹ́ wá.
Bẹ́ẹ̀ni, kó ń ṣoore, ṣó ń ṣoore, ṣó ń tún lóhùn ṣoore.
Ọlọ́run fẹ́ wá.
Kéèyàn ṣoore, bẹ́ẹ̀ni.
Torí òun ti ṣoore fún wọn Òun lè máa ra àlébù tirẹ̀ kọ́lọ́hún fún wọn lórí ọ̀fẹ́ náà ti rí. Òun lè máa fi fọ, òun lè máa rò fọ àlébù tóun yẹn ẹ máa ta nítorí òun ti rà àlébù yẹn kó tó wá bá òun. Bọ̀ ìwọ rẹ̀ mọ reason ro fi lọ bá òun lọ bá nítorí fún olówó náwó ni àbí?
Bẹ́ẹ̀ni.
Kó o bá wá mọ̀ fọwọ́ ìfẹ́ fojú olóore gungi kí ṣe kéle sọ̀fọ̀ wá, sit down, let me talk to you. Èmi rèé wo bí o gbé mi dé lọ́lá rẹ̀ náà ni, ṣùgbọ́n ìwọ náà kàwé o. Kó bá dẹ̀ dọ̀jọ́ wájú afẹ́ yọ̀ ọ́ lẹ̀ mí ní fẹ́ jáde kí n fẹ́ wà láàárín àwọn ọ̀rẹ́ mi, kí n ṣẹ̀ṣẹ̀ máa wá girlfriend àbí kí n lọ wá second wife rí máa gbé kiri. Mo fẹ́ kó tiẹ̀ jẹ́ tátà tó kọ́ bá at least kọ́ bá sọ̀rọ̀ wálé express ara rẹ̀, mo má gbà tíṣà rẹ̀. Kí tíṣà bá tíṣì rẹ̀ dé level kan, kó bá tíṣì rẹ̀ dé level kan, wàá bẹ̀rẹ̀ sí ní lọ léwé. Kó bá lọ léwé, ṣé ẹ rí brain rẹ̀ mi wò wé brain wé brain wé. Kéènìyàn bá fẹ́ improve brain wé, kó bá fẹ́ refresh rẹ̀, ó lè refresh rẹ̀ at any time. Ó máa mi sùn, brain rẹ̀ àgbé sórí wé, ó máa mi sùn. But kó o bá fẹ́ wake rẹ̀ up, ó lè wake rẹ̀ up at any time. Òun rẹ̀ ṣe máa rí àwọn àgbàlagbà mìíràn, wọ́n máa fọ wọ́n ti dàgbà jù rẹ̀ mi ṣèwé lọ, afẹ́ jẹ́ mi máa ṣe kí mi ṣe nẹ́yìn, kí mi ṣe nẹ́yìn irun èmi rẹ̀ rè má tìdí rẹ̀ bọ̀. Nítorí àwọn brain wa wọ́n connect mọ́ gbòde bí everywhere bó ṣe mi function, wọ́n connect mọ́. Kébà function, kábà function physically, brain wa ó máa mọ̀. So ibi tí functioning wa dé, ibẹ̀ náà ni ẹni brain wa máa ṣiṣẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
So dédé ran yẹn wọ́n mi ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Kó rà gbàlagbà rẹ̀ ti fi owó kó fẹ́ wú lọ yunifásitì, ó ní ràn wá débẹ̀ because ó fẹ́ kí brain rẹ̀ kó sì máa function.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí
Àwọn àgbàlagbà rẹ̀ mi lọ sí skúlù náà. Ó nẹ́ràn rí ọṣẹ fún padà lọ. Wọ́n la fún refresh brain wọn.
Exactly.
Wọ́n la fún refresh brain wọn, bẹ́ẹ̀ ni.
So lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, mo believe fọ ọkùnrin dúró, obìnrin dúró, òun rẹ̀ ṣe fi mí jọkọ àti ìyàwó. Kíkan bá jẹ́ lébàákì, kí kejì kẹmí sáré, ẹni wọ́ọ̀kì o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n méjèèjì dúró, wọ́n mọ̀ òun ẹ̀mí ṣe, òun rẹ̀ sì fi mí jọkọ àti ìyàwó. Òun rẹ̀ àwọn èèyàn mi rí kọ́ fọ ẹ ìfẹ́ wà, ìfẹ́ sì wà, olúkálùkù mọ ohun èyẹ kó ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ ìbílẹ̀ gbé tí mi súra yín rè yẹn, gbogbo irun ẹ má fi súra yín, ṣé ìyá máa cut rẹ̀ off, kẹ́ máa cut rẹ̀ off.
Bẹ́ẹ̀ni. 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 Àwọn méjèèjì gbọ́dọ̀ máa ráṣìṣe, wọ́n gbọ́dọ̀ máa ráṣìṣe ara wọn. Kọ́ bá ti mi ráṣìṣe ara wọn, kọ́ ya máa pàkì ìtẹ̀ ara wọn sí. Kọ́ bá dẹ̀ ti lè gbọ́ wáyé, ó tán. Ẹni síjà, ẹni sásọ̀.
Ojú bẹ́ẹ̀ lọ. Torí ọ̀rọ̀ márẹ́jì lẹ́yìn, Ọlọ́run kò ṣàánú wa.
Ẹ jẹ́ ká fi.
Hello.
Hello. Ẹ jẹ́ ká fi àsìkò ká fi kọ́ àwọn mùsùlùmí.
Ṣé ní rírí iléyá ni?
No, ọ̀sẹ̀ rà máa mú, ọ̀sẹ̀ rà máa mú ìná wa.
Ah, ok. Dédé wọn ọmọ dédé wọn ọmọ Yewa òrè jẹ́ mùsùlùmí o, àkíwọ́n o, wọ́n kú palẹ̀mọ́ lè yá o. Àbáwọn abádédé ẹni náà yàtọ̀ àlàáfíà torí ẹni ọdún bá baláyé ṣòro ká ṣọdún. Abádédé ẹni náà yàtọ̀ àlàáfíà. Ṣé ẹ máa rówó fi ṣe àárín owó báyìí rẹ̀ máa ti mọ owó. Àwọn Ọbẹ̀ ní sílẹ̀, àwọn oògùn, àwọn ẹran rẹ̀ máa lò, àgbò rẹ̀ máa lò, àgbò ńláńlá rẹ̀ ní kì ọ̀rọ̀ máa pèsè owó fún ẹran ẹ̀ máa fi rà á, kẹ́ ẹ máa fi ṣe lè yá.
ọbẹ̀ ní sílẹ̀ o.
Ṣé o máa bowó náà kò ṣe máa mọ náà rí owó ọwọ́ ẹni wọ́n ní kan sàlẹ̀ àpò. Pẹ́kíre rẹ̀ máa ṣe ṣáàjọ máa ṣe náyọ̀ àtàlàfíà, ṣé o máa ṣe pẹ́kíre?
Àmín o.
Ẹ bá mi kí wọn ọmọ yé mi, wọ́n náà kí wọn.
Ṣé mo fàsìkò? Bẹ́ẹ̀ ni, yìí mo fàsìkò èmi kí dédé àwọn ọmọ mùsùlùmí nọkùnrin àti nobìnrin wà kú palẹ̀mọ́ ọdún o.
Ọdún á yabo dédé ẹni o. Dédé owó rà máa lò, Ọlọ́run á pèsè ẹ̀ ní o.
Àṣẹ.
Àárówó lò, àárówó lò, àárówó ná o. A ní ṣe náìsàn, a ní ṣe náàrẹ̀ o.
Àṣẹ.
Ọwọ́ dédé ni máa rókè o. Ọdún abẹ́ni náyé o.
Àṣẹ o.
Kí wọ́n o.
Èsì ní já ayé ní jáṣe mọ́ o.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run o.
Lágbára Ọlọ́run. Yes, ma.
So bó ń ṣe jẹ́ lẹ́ni ètò wẹ́ni jù wá yìí lọ ṣàkànfẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé ọkọ àtìyàwó bí dédé náà ṣe ní gbóná fò romi yọ̀rùkú gbòòlà. Àwọn content creators gan, wọ́n jẹ́ ká mọ̀ òótọ́, wọ́n jẹ́ ká mọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ra wa bá fi pé ra wa bá fi fọ àrí element of òótọ́ bẹ́ẹ̀, a máa dá sí i. Àwọn ọ̀rẹ́ mi ṣe movie àmọ́ wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọn mi ṣe yìí náà, whether movie or whatever, ó mi ṣẹlẹ̀ káàkiri inú ilé ra àwọn ènìyàn lè kọ́gbọ́n nínú rẹ̀. Káyé kan yé dórí marriage, kan yé dojú rẹ̀ bolẹ̀ mọ́, kan bá wá ṣojú rẹ̀ sókè, kan yé dá dédé náà rú. Ọjọ́ mélòó rá mi lò náyé pàápàá ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí dédé ogun wa pọ̀ tó wé, Ọlọ́run kò ṣàánú dédé ẹ̀ ní jù báyìí lọ lórí ètò wé o. So Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, ẹ̀wọ̀n bá wáyé wá o, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n wa, ẹ̀wọ̀n ẹbí náà wà wá kí dédé ilé o, wọ́n ṣe àdúpẹ́ o, wọ́n ṣeun o. Ó tún di ọ̀sẹ̀ rẹ̀ mi bọ̀ o, kára ìjáde o. So ayọ̀ àtàlàfíà ara máa fi pàdé o, á ní fẹ́nikẹ́ni ṣàwátì o. Ṣí nǹkan dẹ̀ máa play music. Ṣí nǹkan máa play music after the music ó tán. So
Bẹ́ẹ̀ni.
Ọmọ yèmí, kó o bá fẹ́ gbọ́ music dédé, kó o dẹ̀ ti fẹ́ máa lọ dédé, torí mo rí fún o ti múra gẹ́gẹ́gẹ́ party rẹ̀ yẹn o.
Ó tí o tí nǹkan fẹ́ lákọ̀rẹ́ mi kàn ní.
Èbùrú.
Ẹ ṣeun mà.
Èbùrú, ó dàbọ̀ o.
Yes ma. Ó dàbọ̀.
Ó dàbọ̀ o, ànípàdé ayọ̀.
Àmín o. Ilé epo ọba wà.
Ọmọ Bọ́lájí Oyègúnlẹ̀, mo kí wẹ́, mo salute wẹ́ o, mo sight wẹ́, wẹ́ ṣé o bá mi. Ẹ jẹ́ mi wo àwọn rèsì wà níbẹ̀ nítorí nílẹ̀ ọ́níṣà ìwọ̀n ṣeun, wọ́n ṣe, mo dúpẹ́ o. Alájà Abíọ́lá Ọdún wọlé Àǹbalì, wọ́n ṣe, mo dúpẹ́ o, mo sight wẹ́ o. Nurudeen Alábí, mo kí wọn, mo sight wọn, wọ́n ṣeun o. Juliana, ah ah, Juliana Olúwaṣẹ́gun Ọ̀sàkú, aya mi rè ṣúọ̀, mo sight rẹ o, mo ṣe o, mo káàbọ̀ sórí ètò. Ọláyínká má bínú orí, ah ah, ah ah, it's a full house. Mo sight rẹ o, mo ṣe, mo dúpẹ́ o, wọ́n ṣe déédéé o, mo dúpẹ́ o, wọ́n ṣeun o, mo sight déédéé wọn o, mo sight wọn o, ẹ sọ déédéé lé o, wọ́n ṣeun.
Ẹ̀yin lọ́mọ ládìyẹ ògògò màgà. Èyí tó fẹ́ yẹn ẹ̀jẹ̀ bí ọwọ́ kẹ̀ǹkẹ̀ kẹ̀ǹkẹ̀. Ẹ̀yin lọ́mọ múrẹ́yẹ mú òrókò. Múrókò tá ẹyẹ sì ti lọ. Ìjẹ̀bú la ní sọ́yìnbó nílé.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀bú lówó, òyìnbó lówó. Ìjẹ̀bú láyé táwọn là kábà nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú lọ́mọ Àwùjalẹ̀. Mo ní ìtúná pọ̀ ní kúkú Ìjẹ̀bú. Èjì jíjẹ.
Bẹ́ẹ̀ni, àwa rèé yẹn.
Tí wọ́n fi méjì tó kù bọ́. Alágẹmọ 16 ni wọ́n fi méjì tó kù bọ́. Ìjẹ̀bú lọ́mọ èrè ìwà. Ẹ mọ̀ bá wa
Kálá.
Ẹ mọ̀ bá wa ká lọ wá. Sórí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Sórí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ.
Wọ́n ṣe àdúpẹ́ o, dédé àwọn ọmọ yé mi, mo dúpẹ́, wọ́n ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àbí ká fìdílé nǹkan ká wá mọ́ fẹ́tò yìí bọ̀. Lórí ètò yìí ẹ
Má bá wa ká lọ.
Lórí ètò yìí ẹ máa bá wa ká lọ. Àhẹ́rẹ́mọdé ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́.
Yes o.
Ọ̀gẹ̀dẹ̀ adé ọmọ yádò yádò. Òhẹ́rẹ́ ilé adé ọmọ yẹ̀dú yẹ kóró tẹ́ àtúndé. Lórí ètò yìí ẹ máa bá wa ká lọ. Lórí ètò yìí ẹ máa bá wa ká lọ.
Yes, wọ́n ṣe, mo dúpẹ́ dédé àwọn ọmọ yé mi rẹ̀ lórí ètò, mo dúpẹ́ gidigidi náwó dédé wọn. Wọ́n ṣeun o, a máa ju dédé ẹni ṣe o, á ní ṣàṣetì o, á ní máa mú bọ́ṣọ́kàn wa máa balẹ̀ ká máa rọ náà lọ. Wọ́n ṣe, mo dúpẹ́ o, dédé ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo dúpẹ́ o, mo sáìtì dédé wọn. Ẹ̀ so ẹ̀ so ẹ̀ so ẹ̀ dédé lé ẹni ju wa iná lórí ètò wí. Wọ́n ṣe púpọ̀, ṣáà má ní pàdé ayọ̀ o, Ọlọ́run nìkan àtúrí o, wọ́n ṣeun o, dédé lé, ó dàbọ̀, ó dìgbà.